إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكوه
يا رب عافنا
كأيوب إذ عافيته بعد ربي فإنك ربه ومن كان من مولاه فإنك مولاه فأنزل علينا المن
يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى
على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akira ní kíkí ọlá, kíkí ọlá, kíkí ọlá àlìjẹ́nà pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Akira káàbọ̀ sórí ètò wa Albasira, ètí a máa tẹ́tí gbọ́ láti lè ṣe rédíò Solutions FM 93.9 ní déédéé àkókò yìí. Ètò náà ti dé sí orí afẹ́fẹ́ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Àwọn sáàsù àtọmọ fún wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti wà ní ìkàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn. Àwọn náà láti máa gbádùn wọn báyìí. A rọ̀ wá kí a máa fọkàn bá ètò náà lọ́kọ́lọ́ kó san wọ́n lẹ́san olóore. Àwọn sáàsù àtọmọ gbádùn wọn lákọ̀tún náà ní sọ́ọ̀ Suleiman Bóni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناجى منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí adúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá annabi àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojú pọ̀nà tí annabi wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ ìgbéda kìyàmà. Allahumma amin. Àtúnkí gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé tí ẹ ti ń gbọ́ wa àtàwọn tá à ń wò wá káàkiri ogun tí a ti ń wò wá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé wíkẹ́ assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatulahi wa barakatuhu.
Ní àkọ́kọ́, à ń fi àsìkò yìí a fi ń ṣàdúrà fún onígbọ̀wọ́ ètò yìí, gbogbo dáadáa tí wọ́n ń tì síwájú Ọlọ́run, Ọlọ́run balẹ̀kọ́ lájú wọn bá níbi tó gbélére wọlé àjọ kan sọ Ọlọ́run. Ẹnì kọ̀ọ̀kan wa náà tí à ń fi ẹ̀mí òdodo tá a fi ń bára wa lò lórí ọ̀rọ̀ tọlọ́run tí ó sì yẹn kan tó so wá pọ̀ ju tọlọ́run balẹ̀kọ́ lọ, Ọlọ́run balẹ̀kọ́ lájà bá níbi tó gbélére o. Ibi tí Ramadan kú sí, Ọlọ́run kó yọ́nú sí wa, kọ́kọ́ wà kún nínú ẹni tí yóò foríjìn, kó wọlé àjọ kan sọ̀rọ̀, kó wọlé agbóhùn la ilaha illallah. À ń ṣàlàyé lọ nípa aburú tí àwọn ṣíà tí wọ́n gbé wọnú ẹ̀sìn tó jẹ́ yí pé téèyàn bá ṣọ́ra èèyàn padà torí bọ fáírọ́ọ̀sì wọn, nítorí àwọn aburú èyí tó jẹ́ yí pé àwọn èèyàn ti lọ gbà wá sí inú ìlú wa tí a wà ẹ́, kọ́nà balẹ̀kọ́lá kí ọlá ẹnì kọ̀ọ̀kan wá kúrò níbi àwọn aburú náà. Nítorí ká máa tẹnumọ́rọ̀ yìí, òun náà ní ká má bàa bọ̀ sínú aburú wọn, ká lè bá a mọ pàtàkì nǹkan tí Ìsìláàmù tó gbé wá. Tá a bá ti mọ nǹkan tí Ìsìláàmù gbé wá, a ní bọ́ sínú ìgbèkùn ṣíà. Lálẹ́ àná ẹnìkan kémi, ó wá ní à ń wo prógámù yín tẹ́ ẹ ṣe lórí tẹ́ ẹ ń sọ pé lórí ọ̀ṣíà, ó wá dákọ̀ àfa àwọn kan, ṣé ẹ̀ ń sọ fún wa pé àfa àwọn yìí, àfa àti gbé náà ti mọ̀ ní o, ṣe àpá àwọn náà wọ́n ń fọ́nrán orí ṣíà. Ó wá dùn, ẹ̀ ń sọ pé àfa àwọn ṣíà ni àbí kíríkan orí yóò pé orí kíríkan ṣe mọ̀nà ọ̀gbẹ́ni já sọ̀rọ̀. So lọ́wọ́ pa fóònù, mo wá pè padà, mo ní à ó tí gbọ́ nǹkan kan, a sì ń sọ̀rọ̀ lọ náà ni, ṣé mo dákọ̀ àfa yín ni? Kò tí ẹ̀ jẹ́ ń sọ̀rọ̀.
Ó fi hàn yìí pé inú ti bí wọ́n ti mọ nǹkan tí ń ṣẹlẹ̀ yìí pé àṣírí àwọn tí ń tú wọn. Ṣé ń jẹ́ kọ́ ilé kí oyin ni kẹ́ máa ṣe bí tọ́ọ̀gì ni? So má ṣe bí tọ́ọ̀gì, farabalẹ̀. So kọ́ farabalẹ̀. Àkọ́kọ́ náà, àwọn àfáà jẹ́ kó yé wa yìí pé kí á rí àwọn àfáà súnà bá a ṣe ń rí wọn ní Nàìjíríà tí ó máa dìde, tí ó máa jẹ́ ọdẹ fún súnà, oríire ní fẹ́sìn o. Ìmáàmù wa Ibn Taymiyyah rahimahullahu ta'ala rahmatan wasi'a, wọ́n ní àwọn tí falmarsoduna lil ilmi alayhim lil umma hifdhu ilmi din, àwọn tí wọ́n jẹ́ ọdẹ súnà tí wọ́n ń dẹdẹ rẹ̀, ìntọ́jọ́rọ̀ yẹn lé wọn lórí náà ní láti sọ ẹ̀sìn yìí, wa tablighuhu, kí wọ́n sì rí i pé àwọn mú ẹ̀sìn dógóńgó fáwọn èèyàn. So Ọlọ́run, Imam Ibn Taymiyyah ní tí wọn ọba ilé mú ẹ̀sìn yẹn dógóńgó fáwọn èèyàn, fa in lam yuballighuhum ilma din, tí àwọn àfà àwọn ọdẹ súnà tí wọn ọba ilé mú ẹ̀sìn dógóńgó fáwọn èèyàn, kí wọ́n ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn, àwòdọ́ yàwó ibùsọ̀wú àbí wọn lọ rá sísọ ẹ̀sìn láre, ẹ̀sìn bá jẹ́ kálukú dákẹ́, wọn ò lè sọ̀rọ̀, kálukú àwọn òkè ibi tọ́rọ̀ ti wáyé ẹ sàmọ́jà sọ̀rọ̀. Àwa ń tijú ara wa, àtijú Ọlọ́run, à ń páyà ké májè ń ṣe lágbájá, mi ní sọ̀rọ̀ lọ nàbí tí má ti sọ̀rọ̀ lọ jẹ́ ìsibí ẹni pé ń gbọ́. Àfa ní àfa Ibn Taymiyyah ní kana dhalika min a'zami dhulmi lil muslimin, eléyìn ọ̀gá àbòsí ló jẹ́ fún gbogbo mùsùlùmí orílẹ̀ ayé. Torí ẹ̀rọ Ọlọ́run ọba àlékè ọlá fi sọ́nà Al-Qur'an Karim, ọlọ́ni innal ladina yaktumuna ma anzalna minal bayyinati wal huda min ba'di ma bayyanahu linnasi fil kitab ulaika yal'anuhumullahu wa yal'anuhum la'inun. Ó ní Ọlọ́run ní dájú gbogbo àwọn tí wọ́n ń fi pamọ́ ntẹ́mi Ọlọ́run sọ̀kalẹ̀ nínú àlàyé n tí mo ti yanjú, ọ̀rọ̀ tí mo ti clear, mo jẹ́ kó yé inú Kùránì yìí pé thaniya ithnaini idh huma fil gari, àtàbúbákrí àtànàbí àwọn méjèèjì jẹ́ ń jọ wà nù kòtò, gbogbo yín lọ Mẹ́kà, wọ́n ń fi kòtò yẹn hàn yín. Ọlọ́run ni mo ti ṣàlàyé rẹ̀ wálé hùdà inú ọ̀nà mọ̀ lẹ́yìn ìgbà tí mo ṣàlàyé fáwọn èèyàn tán, ẹni tí bá wá ń fi pamọ́ tọ́rọ ẹni tọ́rọ̀ sọkúsọ tí ò lè kẹ́rì jáde kó clear rẹ̀, Ọlọ́run ni ulaika yal'anuhumullah, irú àwọn ẹni báwọn òun Ọlọ́run ti ṣẹ́bi lé wọn o, òun ti ṣépè fún wọn o. Wa yal'anuhumul la'inun, gbogbo àwọn alágbàṣépè tí wọ́n mọ ìpè gidi iṣẹ́, táwọn mọ ìpèsè àwọn náà mọ bóun wọ̀n wọ́n lépè o, káwọn bá gbèpè òun làwọn fi ń ṣe ń tà ń ṣe yìí o, kálíbà àgbàládá. Kódà Ibn Taymiyyah ní farọ́dù ala alìlìbídà ìmùjáhìdùn, gbogbo ẹni tí bá ń ṣe rọ́dù tí ń kó ọ̀rọ̀ padà sóníbídíà lẹ́nu, sáládàdálẹ̀ lẹ́nu, sí ṣíà lẹ́nu, sí gbogbo àwọn onísọkúsọ lẹ́nu, mujahidun, ẹni tí ń ṣe jihadi sójú ọ̀nà àtọ́lọ́ọ̀ ni. Àfọwọ́ Yáyá Ibn Yáyá wọ́n ní adabu anni sunna afdalu minal jihad, kéèyàn máa protect sunna nàbí, kó máa protect àwọn sọ̀hábà, afdalu li jihad, òun ló lóore jù nù jihad pé à ń kádà, à ń kọ́bẹ, à ń kó kinní kan lọ, eléyìí ló lóore jù. Kódà ìmáàmù wa Zahabi rahimahullah ó ní fakulitu li Yahya, mo ní mo sọ fún Yahya pé arrajulu yunfiqu malahu wa yut'ibu nafsahu wa yujahid fahadha afdalu minhu, qala na'am bi kathir. Ìmáàmù wa Zahabi wọ́n là ń sọ fún Yahya yìí pé ẹni tí ń náwó rẹ̀ sójú ọ̀nà tọ́lọ́, tí ń dààmú ẹ̀mí ara rẹ̀ yóò lọ́sàn-án lóru, jihadi kálójú ogun kásìgbẹ́, ó sì wá ní kéèyàn mọ protect súnà lóore jùlọ. Ó ní ọmọ kí omi wàláyì náà bí kathir, ó lóore jùlọ lọ́pọ̀lọpọ̀, torí ẹni tí ń protect súnà yẹn ni ọ̀fẹ́ kẹ́sìn ó parẹ́ o, ó ní ọ̀fẹ́ kẹ́sìn o kó sì kí ni o kó pààyàn. So àmọye àwọn àfáà salaf ò ní wọ́n sọ̀rọ̀ lórí nǹkan yìí. So Imamu Ibn Qayyim al-Jawziyya wọ́n ní wa ayyu dini wa ayyu khairin fima yara maharima tuntahaku wa hududun tuda wa dinuhu yutrak wa sunnatu Rasul sallam yuragabu anha wa huwa baridul qalbi. Wọ́n ní irú ẹ̀sìn wo nu ná, irú ẹ̀sìn wo nu, ẹ̀sìn wo irú ẹ̀sìn wo ló ń sìn náà, irú oore wo ní bẹ fún ọ kó o rí gbogbo àwọn màhárímọ̀ Ọlọ́run, àwọn èèwọ̀ Ọlọ́run kẹ́nìkan ó sì máa fagbá rẹ̀ ya, àwọn àlà Ọlọ́run kẹ́nìkan máa ra láre, ẹ̀sìn Ọlọ́run kó máa gbé jùlọ àwọn máa ṣe mọ́, súnà nàbì káwọn èèyàn máa láwọn èèyàn kó ń di rẹ̀, kí wọ́n máa wá dún bẹ́ẹ̀ tí wọ́n fún lọ́rùn.
Tó kọ́ ọmọ láyẹn kún dẹ̀ wọ́n wà baridul qalbi, kẹ́mi ó sì balẹ̀, sákìtù lisan, káyọ̀ ó sì dàkẹ́ kọ́ ọmọ wòran ẹ̀fẹ́ sẹ́ra yín àbí. Shaitanun akhras. Imam wa Ibn Taymiyyah, Ibn al-Qayyim, ó ní èṣù nírú ẹni bẹ́ẹ̀, ó wá jẹ́ àkàràsù, so tó jẹ́ wípé ayaya ńyaya ni, èṣù tí ò lè sọ̀rọ̀ nu, tó jẹ́ odi, so ti yé bá ayaya ńyaya. Kama anna al-mutakallimu bil batil. Bákan náà, bá a bá ti rẹ́ ẹni tí wọ́n ń sọ̀bàjẹ́, tí ń ṣe Felix Nola, tí ń sọ ìbàjẹ́, tí ní obìnrin tí bá ń ṣe menstruation lọ kó máa gbà àwẹ̀ lọ, gbogbo àwọn tí ń sọ̀bàjẹ́ tó ní ẹ máa jájá, so ṣàìtọ́nù náà ti èṣù tí ń sọ̀rọ̀ nu, èwo lọ́wọ́ àdánù méjèèjì? Èyí ẹ̀ ń bá dákẹ́ torí bàjẹ́ tí ó sọ̀rọ̀ tó ní ẹ̀wò ẹ̀ka ẹ má sọ pé tẹ́yìn ẹ̀kẹ́sẹ̀ ẹ̀kẹ́ má síwá sí yín lọ, ṣàìtọ́nù akhras, èṣù ló náà, ṣùgbọ́n ọkàn yóò di ni, ayaya ń yaya ni. Ẹn tó bá tún wá sọ yìí tó ń jẹ pé aburú ló ń fọ́n ká tiẹ̀, gbogbo tá a ti mọ̀ nínú ẹ̀sìn ló ní òrí bẹ́ẹ̀, so irú eléyìn kí lòun tiẹ̀ o, ṣàìtọ́nù náà ti kàn, èṣù ní o tó jókòó lórí àga tí ń sọ̀rọ̀. So náà ẹ tún gbà lánàá, ibi tá a dúró sí ni wípé àwọn ṣíà nínú àwọn aburú wọn ò ní wípé wọ́n ní Jubril òṣìṣẹ́ jẹ́ ni. Àwọn tó sọ báwọn, àwọn là ń pè ní aligọ̀rọ̀bíyà. Sí àpé inú tí àwọn ni mo ti ń kà jáde o, inú tí àwọn gangan ni o. So àwọn eléyìí ní gọ̀rọ̀bíyà. Àwọn tí wọ́n ráwọn eléyìí, àwọn tí wọn ọ̀rọ̀ tí wọ́n sọnù. Àwọn ìpín kan wọn bẹ náà, àwọn ṣíà, àwọn ní rárá kì í ṣe pé Jubril ṣiṣẹ́ jẹ́, tí wọ́n tún bára wọn jà. Ìyàtọ̀ ń bẹ láàrin gọ̀rọ̀bíyà àti àwọn ṣùyúkù ìfìnà àṣàríyà ṣíà, so ta kàlánà. So wọ́n lẹ́nìkan bẹ ó bi Abu Jafar léèrè ọ̀rọ̀, ó ní wa ma yakfihim al-Qur'an. So ṣé Kùránì ò ti tó àwọn èèyàn ni? Ní ó tó wọn, in wajadu lahu mufassiran, tí a bá rí nǹkan tí wọ́n bá wọn tú Kùránì. Ó ní wa ma fassarahu Rasul sallam wa alihu. Ó ní ṣé ànábì ò ti bá wọn tú Kùránì ilẹ̀ ni? Òun náà ní bí àfa àwọn léèrè o, ṣé bá ànábì ti tú Kùránì ilẹ̀ fáwọn mùsùlùmí àtàwọn sọ̀rọ̀? Ó ní rárá o, bẹ́ẹ̀ ni ànábì tú Kùránì, ṣùgbọ́n o kọ́dí fasarahu li rajulin wahid, èèyàn kan péré ànábì tú Kùránì fún. So wa fassarahu lil umma sha'na dhalika ar-rajul wa huwa Ali ibn Abi Talib. So in tó sì fi tú Kùránì fáwọn èèyàn náà ni pé ó ṣàlàyé ọ̀rọ̀ ẹnìkan péré fún gbogbo àlùmọ̀ rẹ̀ pé ẹ̀yin àlùmọ̀ mi, ẹni ni ẹ gbọ́dọ̀ sí lẹ́nu onìkan ni o, òun náà ni Ali. So àwọn gbà pé Júbìrìlù jíṣẹ́ dáadáa, ìyún àwọn ṣùyókù ìfìnà àṣàríyà, wọ́n gbà kó jíṣẹ́ dáadáa, ṣùgbọ́n ànábìhun ẹnìkan ló fi ṣẹ́ rán nínú gbogbo mùsùlùmí, òun náà ni Ali. In tó bá ti sọ lọ́rọ̀ sẹ́ẹ̀rí kan ti ń bára wọn jàmbá. Torí àlọ́ jẹ́ pé àwọn ṣùyókù ṣíà wọ́n ń pe alukur'an, wọ́n ń pè ní Qur'an summit, Kùránì tó dákẹ́, Kùránì tá nǹkan musafu, Kùránì tí mẹ́lẹ́wọ́ wọn, wọ́n ní Qur'an summit. Wal imam látòrí Ali àti gbogbo àwọn méjìlá tí akàlà náà yẹn, wọ́n ní àwọn ní Qur'an náà ti kùn, àwọn ní Kùránì tí ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá ti gbọ́ tí ẹ bá sọ, òun ní kẹ́sì kí ni o kẹ́ ẹ tẹ̀lé. Kódà ẹ máa gbọ́ inú ìtumọ̀ tiwọn, à ń pè nìkan ní Abu Basir. So Al-Ayyasi yẹn ó ló ń gbà látọ̀dọ̀ Abu Basir. Àwọn ṣíà ni mọ̀ńdákọ̀ yóò. Ó ní ááyà tí Ọlọ́run ọba àlekè ọlá sọ sẹ́rí tẹ̀fsírì kan bẹ́ẹ̀ wọ́n ń pè ní tẹ̀fsírì Ayyashi yo. Gbogbo àwọn ọ̀rọ̀ burúkú tá à ń sọ yìí nípa ṣíà, ibẹ̀ lọ́wọ́ àwọn náà wọ́n ní nǹkan wọn. Ó ní nígbà tó fẹ́ ṣe tẹ̀fsírì ááyà Al-Qur'an tó lọ́n sọ pé falladina amanu bihi, àwọn tí wọ́n bá gba ànábì gbọ́, wà azaruhu, tí wọ́n dúró tì tí wọ́n kún lọ́wọ́, wà nasaruhu, so tí wọ́n ránṣẹ́, wà tábàáwù nọ́rọ̀ lẹ́dí unzila máàhù, tí wọ́n sì tẹ̀lé ìmọ́lẹ̀ táwọ̀ Ọlọ́run tá a sọ̀kalẹ̀ pẹ̀lú rẹ̀. Ẹ máa gbọ́ o, Ọlọ́run láwọn tí wọ́n bá gba ànábì gbọ́, tí wọ́n dúró tì, tí wọ́n ránṣẹ́. Ìtumọ̀ tó wà nù Kùránì lèmi tún fún yín o. Nígbà tí àwọn dadishia táwọn ọ̀bọ̀n bẹ́ẹ̀, wọ́n gba ìgbà wá wá nínú Abu Jafaru yẹn òun sọ, ó ní anur, ìmọ́lẹ̀ tọ́lọ́run sọ yìí pé tí wọ́n sì tún dúró tí wọ́n tẹ̀lé ìmọ́lẹ̀ tó wọn Ọlọ́run sọ̀kalẹ̀ pẹ̀lú ànábì, wọ́n nínú rù yẹn Ali nítumọ̀ rẹ̀. A jẹ́ pé bọ́lọ̀ ń ṣe ránàbí ń ṣẹ́ ọwọ́ aṣọ Ali kalẹ̀ fún nímọ̀lẹ̀ tí wọ́n fẹ́ tú àyà wọn ò ní Ali ni. Ẹ máa gbọ́ túmọ̀ tó ara àwọn nǹkan tí wọ́n sọnù o lọ́dọ̀ wọn, lọ́dọ̀ àwọn ṣíà nínú aburú wọn. Ká lọ síbi pọ́ǹtì mi. Kí ni ìtìkọ́ọ̀dù ṣíà? Kí ni àdìọ̀kàn wọn? Kí ni àdìọ̀kàn wọn lórí tá a bá fẹ́ tú àlùkùrán, tá a fẹ́ tú kùránì lọ́dọ̀ àwọn ṣíà? Ya'taqidu shuyukhu ṣíà anna lil Qur'an ma'aniya batila tukhalifu dhahir. Àwọn ṣíà gbà wípé ibẹ̀ ẹ take note ẹ̀, tẹ́ ẹ bá ti mọ brọ́dà wa tá à ń sọ yìí tí wọ́n jẹ́ agbẹnusọ fún ṣíà ní ilẹ̀ Yorùbá, so ẹ ti máa mọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Gbogbo ẹni tẹ́ bá máa ń gbọ́rọ̀ lórí social media àtàwọn ọmọ wọn tí wọ́n ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ibi tí wọ́n ti mú ni o. Àwọn ṣíà gbà wọ́n dàdí ọ̀kan yìí pé Kùránì ó ní àwọn àtúmọ̀ kan tó jẹ́ pé bàtìní ni, tukhalifu dhahir, yóò yàtọ̀ sí ntẹ́yìn gbọ́yé, ntẹ́ ẹ mọ̀ ayàtẹ̀ bá kà lọ tẹ́yìn wò bá wọn zọ́ọ̀yì lásán nù, ọ láwọn àtúmọ̀ kan nú ọ̀dà kọ̀ wá rí bẹ́ẹ̀ ilá tansuruhu. Ọlọ́run ní tẹ́ ẹ bá ràn lọ́wọ́, Ọlọ́run sọ Kùránì kalẹ̀. Ẹ̀yin yá wa nílé, ẹ gbọ́ mi dáadáa o. Tẹ́ ẹ bá pàdé wọn lóde lóde máa ètò sọ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ti rí ẹ tí ẹ gbá báyìí kò tẹ́ ẹ bá sọ̀rọ̀ báyìí, ẹ họ àwọn ilé tó dé, so wọ́n tún ti dé o, wọ́n láwọn abẹ̀sìnjẹ́rì àwọn ọmọ ṣíà. So ìgbà tọ́lọ́run sọ àyà kalẹ̀ nínú Kùránì yìí pé ilá tansuruhu, Kùránì tí ń sọ kalẹ̀, ń sọ kalẹ̀ fànàbì àtàwa mùsùlùmí tá a wà láyé ńjọ́ náà pẹ̀lú ànàbì. Ọlọ́run ní tẹ́ ẹ bá ràn lọ́wọ́, pronoun tó wà ń bẹ̀ wọ́n ń dojú kọ́ yẹn ni o, àbí ilá tansuruhu. So ìyún jẹ́ second person pronoun pé ilá tansuruhu, tẹ́ ẹ bá ràn lọ́wọ́, fàkọ́dínà sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá lẹ̀ ní ràn lọ́wọ́, fàkọ́dínà sọ̀rọ̀ hùlọ, èmi Ọlọ́run ti ràn lọ́wọ́. Ìdí àkọ́rọ́jà wúlẹ̀ dínà káfàrú, nígbà táwọn kèfèrí lé jáde, kẹ́lẹ́ bá wọn kí mo kún lọ́wọ́ ńgbà náà. Thaniya ithnain, òun àtẹnìkejì rẹ̀, ẹnìkíní kẹ́nìkejì, ẹnìkejì kẹ́nìkíní, ìdí wù máa fìlì gáárì nígbà tí wọ́n wà nù kòtò. Kéèyàn wá ní ilá tansuru yẹn, wọn ò wá jẹ́ wọn ó tú o. Ibi tí orí àwọn èèyàn ti fapó dáadáa nù, wọn ò jẹ́ wọn ó tú o. Wọ́n ní Felix Nola ni ó wà nínú kòtò pẹ̀lú ànàbì, kì í sànàbì pé kódà ànàbì gan. Wọ́n ní Felix Nola wà nínú kòtò, kì í sànàbì gan. À ń bèlè pàbá kí o tiẹ̀ wà ń bẹ̀, ọ̀dà àti ọ̀dà ẹ̀jẹ̀ àgbà for argument's sake, tí ẹ bá ṣe pé nǹkan bá ṣe yàn, kéèyàn sọ pé kì í sànàbì lọ́lọ́run bá wí. Ìtàn Felix Nola wá ní wọ́n ló ti kú bíi 500 years kọ́lọ́run tó gbànàbí dìde. Ọlọ́run á fẹ́ bá mùsùlùmí sọ̀rọ̀, ọwọ́ ní látàǹsùrù, tẹ́ ẹ̀ bá lè ràn lọ́wọ́ o, sókun lálọ́ ràn lọ́wọ́ nù kòtò. Nùkọ́ àwọn yẹn get the point o. Ṣé mo kí inú ayé náà ti máa mọ̀? So but mẹ́fì àbí àwọn ṣíà, ojú ọ̀nà àwọn ṣíà ni pé ayé Al-Qur'ani o, ọ láwọn ìtumọ̀ míì tẹ́yìn ò lè mọ̀ o, táwọn làwọn mọ̀. Ẹnu àwọn náà lẹ́ẹ̀tì gbọ́ tó yàtọ̀ sí tẹ́yìn ń káwọn o. Tó o bá rí jálàsà nù Kùránì, mọ́rọ̀kẹ́ jálàsà ó jókòó ni o, àwọn màá nìkan bẹ o. Torí ẹ̀ ló jẹ́ yí pé yaftaruna ala nabi sallallahu alaihi wasallam wa ala Ali annahu maqala wa ashahu. So àwọn ṣí àwọn láwọn àdìsí tiẹ̀ lọ́tọ̀, wọ́n ní sọ Buhari tiẹ̀ lọ́tọ̀, torí ẹ̀ ní wọ́n fi ń bú sọ Buhari, wọ́n padà gbé àdìsí tí wọ́n wọlé. Wọ́n àwọn ṣí wọ́n ní ànàbí àti Ali sọ wípé inna lil Qur'an dhaharan wa batnan, ìpè Kùránì tẹ̀ ń wò yìí o, ó ní inú ó lódì. So tẹ́ bá lọ ka tẹ̀fsíìrì asọ́fí, tẹ̀fsíìrì wọn ni o, tẹ̀fsíìrì wọn ni o, Muhammadu Alikashani onu, ẹ̀yin náà ti máa gbó kan pé kò jókòó àwọn àfáàrí Alikashani nínú tí àwọn ni àwọn tí àtà ń sọ yìí, ẹ̀rì mọ́ báyìí ní máa ń gùn lọ́gbẹ̀ẹ́ tí ó lè tó 1 to 80. Ìkọkúkọ ni o, ìkọkúkọ ni.
tí ó gùn lọ hẹ̀rì mọ́ báyìí. Tó wọ́n ní ìtumọ̀ rẹ̀ nu pé Kùránì o, ó nítumọ̀ tó hàn ní iwájú, ó sì nítumọ̀ tinú tọ́jà yìí pé kódà wọ́n ní inna al-Qur'ana dharan wa batnan wa li batnihi batnun ila sab'ati abutinin. Wọ́n ní inú Kùránì gan, àwọn ìtumọ̀ inú rẹ̀ gangan sẹ̀pá ló ní inú ìtumọ̀ tinú tẹ́nìkan kò lè mọ̀. Wọ́n nínú yẹn gan tó nínú méje. Ó ní inú inú àwọn inú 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 bí èèyàn bá ṣe wá jìndò sí nínú àwọn inú heart. So ó ní yóò ti mọ ìtumọ̀ rẹ̀ sí pé bó o bá ṣe jìndò sí ni ó sì mọ̀. Wọ́n sọ báwọn. Ẹ̀yin náà máa gbọ́rọ̀. Bákan náà wọ́n tún ní àdì ọ̀kan lọ́ndà àtàlákọ̀ọ́kọ́ náà wípé gbogbo alukur'an bí ya'takidun bí anna julla alukur'an nazala fihim. Wọ́n ní gbogbo ọ̀gọ̀rọ̀ Kùránì tó sọ̀kalẹ̀ nípa àwọn táwọn jẹ́ ṣíà, àwọn ní ń bá wí ní ń ròyìn. Wàfí àdá ìhìn mìíràn sọ̀hábà, àtàwọn lórí àwọn ọ̀tá àwọn náà àwọn sàbẹ́. Júlù Kùránì Ali ní ń bá wí tí wọ́n ti ní àwọn ní Ali ní amínì, ó fi ròyìn Ali dáadáa ni. Ọ̀gọ̀rọ̀ Kùránì, àyà Kùránì tó sọ̀kalẹ̀ orí Ali ló fi sọ̀kalẹ̀ tí fi ròyìn dáadáa. Ìdá míì tó bá fẹ́ sọ̀rọ̀ àléébù tí ó sọ̀rọ̀ àwọn ẹni bí àwọn ọ̀tá àwọn nínú àwọn sàbẹ́ ni Kùránì ń bá wí, bí àwọn Abubakar, Umaru, Usman, Muawiya, àwọn tí ọmọ bá wí nù. Sẹ́rù àwọn ẹni bíi ilá agbọ́dọ̀ mọ́ ń pa wọn, agbọ́dọ̀ mọ́ ń pa wọn torí ńlá àwọn dádì yín lọ ń gbé wá wọlé fún wa. Tó ti yé bá wọn, yóò máa ká àwọn ọmọ wọn la pé ah, so ẹ wọ́n mọ̀ tásìrí àwọn àfa wọn, àwọn àfa yín fẹ́ bẹ̀sìn jẹ́ ni. So à ń pè nìkan ní alifaidu lè ka ṣáání tí mo dákọ lẹ́ẹ̀kan. Ó ní júlùlù Qur'an innama nazala fihim wa fi awliyaihim wa adaihim. So ọ̀rọ̀ rẹ̀ nù o, wípé ọ̀gọ̀rọ̀ Qur'an orí àwọn ló ti sọ̀kalẹ̀ àtàwọn ọ̀tá àwọn nú àwọn sọ̀hábà, àwọn tí wọ́n sọ òun náà làwọn méjìlá wọn, wípé àwọn àyímà wọn òun ni Kùránì sọ̀kalẹ̀ lé lórí, pé kò í ṣe fún ẹlòmíì ju àwọn tí àwọn dárúkọ ń lọ. So wọ́n ní àwọn á ti máa mọ aburú tí ń bẹ fún wọn báyìí nísìn. Àfáà ní law tasaffahta al-Qur'an, tí wọ́n gan bá sí Kùránì fúnra rẹ̀, so tó bá sí Kùránì fúnra rẹ̀, tó wá wo gbogbo àwọn lógàrọ̀ bí àti bẹ́ńbẹ́, ó rí i pé ò lè rókọ ẹnìkan nú àwọn okọ̀ méjìlá tá a kan. Bó ló ṣe aṣọ máa pé júlùlì Qur'an orí àwọn àfáà yìí ni a sọ̀kalẹ̀ lórí gbogbo àwọn àfáà àwọn méjèèjì láwọn. Tó o bá ka Kùránì tó kéde lẹ̀, ǹjẹ́ o gbókọ ẹnìkan rí? Ǹjẹ́ o gbókọ Ali gẹ́mẹ̀ ẹ̀jẹ̀ àgbẹ̀ látòrí Ali? Sálí wà ń bẹ̀, ṣé Hasanu wà nù Kùránì, Hussein wà ń bẹ̀. Wọ́n dẹ̀ kọ́ lẹ́nu tí àwọn pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kódà àwọn ọmọ ní tí wọ́n ti ń dákọ̀ alùlùbẹ́ẹ̀tì, àwọn ni tí wọ́n ń dákọ̀ gbá, àwọn ni tọ́lọ́ bá ti sọ pé àlè tí náà mọ̀nà, àwọn ni bí ẹ̀ ń ṣe fẹ́ wá ba Kùránì jẹ́nu o. Abẹ̀sìnjẹ́ ni wọ́n o. Wọ́n dẹ̀ kọ nǹkan tó pọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n wá kọ òun náà ni ẹ ti translate sí òyìnbó. Gbogbo ọtọ́ kàn múwe kan tọ́ kàn máa kà lọ, tọ́ máa mírí báyìí, bó ṣe mírí báyìí fáírọ́ọ̀sì ń wọlé ni o, kì í ṣe nǹkan rí ní à ń sọ o. So àti ìkóròrí ọ̀rọ̀ wọn o, àgbà béèrè ká tó bọ́ síbi àá sà àwọn tẹ̀fsíìrì wọn fún yín, à ń kọ́ àwọn tẹ̀fsíìrì wọn wà. So gbogbo àwọn tí wọ́n tú wàkánà lè káfíru ala rabbihi dhahira. So àwọn àyà wọn ma ba'atha Allahu nabiyya qattun illa bi walayatina wal bara'ati min aduwwina. So gbogbo àwọn Kùránì wọn tí ẹ hun tẹ̀kẹ́ wọn ò tí ilé yìí ò tí ì wọlé ń bí o, tàbí kó ti wà lọ́dọ̀ àwọn dádì yín kọ́mọ́ tí ì mú bọ́ ta tó ẹ̀ wọ́n ń ṣe bọ̀ díẹ̀díẹ̀ ni. So gbogbo ẹ̀ láàṣọ wọ́n ti kọ́ àǹkẹ́ òyanjú, wọ́n ti jẹ́ ká mọ, wọ́n ti fún aláǹtí virus torí virus ti ń bọ̀. Kọ́lọ̀ nǹkan bá ní ṣe dáadáa fún àwọn àfáà wa. Kọ́ wọlé àjọ kan sọ rẹ̀ 09098889939, 091242939. Wa alaikum salam wa barakatuh. Allahumma amin. Ẹ̀rọ àbá.
Okay, sir.
Ìbéèrè fẹ́ béèrè kan lọ́wọ́ yìí sà.
Yes, sir.
Àkọ́kọ́ náà, àwọn kan máa ń sọ pé ikú lèrè ẹ̀ṣẹ̀, ikú lèrè ẹ̀ṣẹ̀. Ọ̀nà wo ni gbígbà jẹ́ èrè ẹ̀ṣẹ̀?
Okay.
Pé ikú lèrè ẹ̀ṣẹ̀ àbí àwọn èèyàn ń tà wọ́n ń tà sọ.
Okay, sir.
Ẹ̀kejì ni pé ilé ayé, àwọn kan máa sọ pé ilé ayé asán, ilé ayé asán. Ọ̀nà wo ni ilé ayé gbà jẹ́ ilé ayé asán? Ilé ayé asán ni ẹ ṣàlàyé ẹ̀.
Náà, ikú kọ́ ni èrè ẹ̀ṣẹ̀, ẹ bá ti wáyé yóò kú. So tẹ́ ẹ bá kú tán ẹ̀ṣẹ̀ wàá lọ jèrè ẹ̀ṣẹ̀ rẹ̀ àti rí dáadáa tó bá ṣe ní tí Islam sọ fún àwọn ẹ̀rí pé ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ mùsùlùmí, àwọn míì ní ẹ máa ń sọ ikú lèrè ẹ̀ṣẹ̀. So ilé ayé ilé asán, àwọn bàbá wa ní ẹ máa ń sọ, wọ́n wo Kùránì lọ nígbà ń ka gbogbo ohun tọ́lọ́run sọ pé ayé yìí ayé asán ni, bó o ní kò nítumọ̀ kankan, bó o ní kò nítumọ̀ kankan, kò sẹ́ni táyé òun gbé sókè tí ó padà gbé wálẹ̀ náà. So wọ́n ti wo gbogbo ẹ̀ lọ, wọ́n ti ronú sí pé asán lásán láyé iná àwọn máa tàwọn èèyàn jẹ́ jù tí wọ́n máa gbé wọn kúò níbi ìtọ́lọ́run. Ilé ayé asán, ókọ tó mú un, kódà ókọ ó yẹ ká kan sára sáà bàbá tí wọ́n pè bẹ́ẹ̀. Hello. Wa alaikum salam tó kàtú.
Ọlọ́run sọ ẹ̀rọ kan dáadáa ṣe ẹ̀rọ Ọlọ́run láti bá gbẹ lẹ́yìn.
Yes, sir.
Àmì olóògbé ẹni lórí àwọn àlàyé tẹ́ ń ṣe. Ábùkátà ti gan o.
Kódà ń tẹ́ ẹ sọ lẹ́nìkan kọ sórí Facebook lọ pé àwọn tọ́pìkì yìí ká jọ pé kó go viral gan pé a ní ìdí ẹ̀ lásìkò sí iná nìyẹn kọ kọ́mẹ̀ntì ẹni ẹni mọ̀ ń ká lọ́wọ́ ẹ̀.
Ẹ wá ní ìdí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀.
Náà.
Ó ní pé àìmọ̀kádùn kan lùgbẹ́ o.
Àìmọ̀kan ó dùn kán lùgbẹ́.
Wà láìra àjò tó wá lẹ́nu sọ fún pé ọ̀nà gbọ́ngbọ́n rèé. Ẹ rò pé tó bá kúrò ọpẹ́ bá nǹkan kan yóò máa dúpẹ́ ní pé ẹ ṣé o. Ọba àdìkẹ́ ló bá ní kún mi lọ́wọ́ o.
Allahumma àmín.
Jazakumullahu khairan. Ẹ máa tẹ̀síwájú.
A bọ̀ náà àwọn àṣírí wọn dáadáa lọ́la, gbogbo òtúkùtù tí wọ́n tú tó jẹ́ pé tẹ́ bá ti ń gbọ́ bẹ́ẹ̀ bá pàdé wa ẹ̀yin ìyá wa tẹ́ ń gbọ́ alẹ́ tẹ́ bá ti pàdé wọn lódò tó bá ti tú báyìí pé tètè họ pé ara wọn ti dé o, àwọn ará bí. Wa alaikum salam wa barakatuh.
Àdúrà yóò gbà ọ́.
Àmín o.
Ṣé gbogbo iṣẹ́ béèrè yẹn? Ilé ayé pé kí láyé nǹkan kó lù dáadáa ni. Èyí ló pé ìkà ọ̀pẹ láwùláwà lákòóta ilẹ̀ àbí àṣàṣe.
Ẹ̀sìn sà 09098889939, 091 2 4 29 39. Hello. Wa alaikum salam.
Ẹ kú ètò ẹ̀kọ́ àrùn.
Yes.
Ọlọ́run ọkùnrin lọ́wọ́ pẹ̀lú gbogbo ẹ̀rọ ń fi àlàyé yìí. Ẹ dákun tí àwẹ̀ yìí bá tún tán náà, ẹ má yóò dákẹ́ pé ẹ yóò lọ gbogbo wá sí ìjọ Sunday Sunday yẹn kẹ́gbọ́n bá fi kún láàrọ̀. Ọlọ́run ọkùnrin lọ́wọ́.
Àmín sà. 09098889939. Wa alaikum salam wa barakatuh.
Ẹkú yàrá ẹ̀ṣẹ̀ náà jẹ́ pé
Alama mi.
Ọlọ́run jẹ́ ìgbàgbé náà.
Alama mi.
Ẹ tóbi lọ́dọ̀ wọn abẹ́yẹ tí wọ́n mọ ọkùnrin lọ́wọ́. Àlọ́ ìgbàgbé gbogbo bí kì í ṣe pẹ̀lú bẹ́ẹ̀ lọ nílẹ̀ ìgbéra gbogbo báyọ̀sì ti wọlé agbára rẹ̀ tó gbé jáde Ọlọ́run jẹ́ jáde ní.
Àwọn yóò jáde, yóò jáde inshallah. Gbogbo fáírọ́ọ̀sì tó ti wọlé yóò jáde. So inshallah tó bá di àárọ̀ la, a tún tẹ̀síwájú àti ìkólórí ọ̀rọ̀ ṣe o. Àwọn àgbàlagbà wọn ní tí náà bá tán lásọ, ẹ̀jọ̀ ní tán lè kaná. So ẹ rí i pé ní Ramadan yìí wọ́n fún àwọn òròrí ṣí àga, àwa náà wàá gbọ́dọ̀ fún ìròrí súnà tí ó máa jẹ́ antivirus fún fáírọ́ọ̀sì tàbí tí ó máa jẹ́ bí àwọn tá a máa fi pa ẹ̀fọn. So kọ́lọ̀ ń kọ́sànù wa.
Àkóǹgbẹ gbogbo mùmínì náà láti bẹ̀rẹ̀ ṣe báwa náà ni tó fi dọjọ́ ẹni tá tún ríra wa. Ọlọ́run má ṣe ilẹ̀ ọkàn tó kù tó bá parí jẹ́ ká tún ríra wa, tó bá parí jẹ́ 070106439 ní nọ́mbà tí a lè fi béèrè ránṣẹ́ sí.
ká tún ríra.
Ìpàdé tó di ní àfẹ̀mọ́jú báyìí lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Máa sàlám.
Gbogbo Mùsùlùmí.